Ìjà ẹ̀sìn máa ṣẹlẹ̀.
Ṣe rí, tá a bá ní pé a máa fi àwọn àáfàá ilẹ̀, a ní sọ̀rọ̀, yóò kàn dàbí ìgbà wípé a fẹ́ jẹ́ kí nǹkan tí ó ti ń tòrò kó bàjẹ́. Ìjà ẹ̀sìn wo ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ̀yin wo lẹ fẹ́ dájà ẹ̀sìn lẹ̀? Àwọn wo lẹ fẹ́ dájà? Ẹ̀yin náà gbọ́n tí màá yìí ń sọ ń sìn. Ṣé àwọn tó ń ṣe fá, tó ń ṣe awo tí wọ́n ṣé wọ́n bá wí? Ṣé a ti rí onífá àbáláwo tó wá drag àfà pé kán já wọn ó jà? Ẹ jẹ́ kọ́ṣán àwọn àfá kéékèèké yìí, wọ́n fẹ́ balẹ̀ Yorùbá jẹ́rè o. Ẹ tag ọba Solomon, ẹ tag ìyá Esabod, ẹ tag ta lọ lọ́hùn. Àwọn ò ní gbà fún yín o, kẹ́ ẹ dalẹ̀ tó ti ń tòrò rú. Olórí burúkú ẹ, tó bá fẹ́ jàjẹ̀ ẹ̀sìn, ó kó àwọn family ẹ, ẹ mọ̀ lọ nú igbó, kẹ́ ẹ lọ́ mọ̀ báwọn ọ̀rọ̀ jíjà. Ẹ̀yin náà gbọ́n tó wí fúnra yín náà. Ìjà ẹ̀sìn níbo? Ìjà ẹ̀sìn níbo? Ó jẹ́ lọ́mọ bójìrì ìjà tó bá rí nǹkan tó bá jà. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà ni, kì í ṣẹ̀sìn jàgídíjàgan.
Ìjà ẹ̀sìn máa ṣẹlẹ̀. Ìjà ẹ̀sìn ó máa ṣẹlẹ̀ gidi gan. Ta lọ́lọ́run? Gbogbo ibi tó bá wà kó máa lọ gbọ́. Ogun ń bọ̀, ìjà ń bọ̀, àti mùsùlùmí àti ẹlẹ́bọ, àjọ mú nǹkan lẹ̀, àjà ìyálà ìyá ìjà tá ò sì kọ̀ọ̀kan tó lè ṣẹlẹ̀ sí ìyálà ìyá ìjà la máa jà. Àwa fi wá yé yín wípé kẹ́ ẹ lọ wò dáadáa. Ta lọ́lọ́run àti gbogbo àwọn aláwọ̀ ẹgbẹ́ yín, ẹ lọ wò nínú history, nínú ìwé ìtàn. Ó gbọ́, sọ fún wa méní méjì mẹ́ta ibi tí aláwo ẹlẹ́bọ rather.
Àní ní South West yìí, àwọn ò fi ogun. Based on ní nǹkan tẹ́mi bá dẹ́rìí lèmi fi máa ń sọ̀rọ̀ ni mo fi máa ń judge. Ní South West, ẹ̀yin àáfàá tẹ́ fẹ́ bà àwọn àáfàá gidi lójú jẹ́, ẹ̀yin àáfàá tẹ́ fẹ́ mú ẹ̀sìn Islam tẹ́ fẹ́ bàjẹ́, aláwa ò fẹ́ ogun. Ṣé ta lọ́lọ́run nísìnyí sóhun ló ń jẹ̀bi yín, abẹ́yìn lẹ̀ ń jẹ̀bi ta lọ́lọ́run? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò ní bàjẹ́ fún yín fẹ́yìn tẹ́ ẹ̀ fẹ́ nira, tẹ́ ẹ̀ fi ogun ní South West. Ẹ máa share fídíò yìí, kẹ́ ẹ máa tag ọba Solomon, ẹ tag ta lọ́lọ́run, ẹ tag gbogbo àwọn àfáà, kẹ́ẹ̀dẹ̀ tag àwọn governor nílẹ̀ Yorùbá. Aláwọ̀ òfin ogun, ṣé dandan ni? Ẹ wá mú gbogbo ẹ̀sẹ̀, ẹ wá mú kankankankankankan láì ṣe pé. Mo fẹ́ jẹ́ ká mọ̀ kinní kan ni wípé nínú àwọn àfáà tó ń ṣàbòsí yẹn, àwọn àfáà ń bẹ ní TikTok, pásítọ̀ ń bẹ ní TikTok, babaláwo ń bẹ ní TikTok. Ṣé bí babaláwo amọ̀pẹ̀sẹ̀ tiẹ̀ ní í ṣe? Ọ̀pọ̀ nínú ẹ̀yin àfáà yẹn dẹ̀ lélẹ̀, àní ẹ jáde wá kẹ́ wá ṣépè sí i pé látijọ́ tẹ́ ti ń jí àfáà, ẹ̀yin ò jó nǹkan ẹ̀ jápẹ́ kaná rí. Ẹ jáde wá kẹ́ wá ṣépè sí pé látijọ́ tẹ́ ti ń jí àfáà, ẹ̀yin ò gún ewé papọ̀ rí. Why are we deceiving ourselves? Ẹgbọ́n tí olórí burúkú yẹn sọ nísìn, ó ní wípé àwọn ò bàtà lọ́lọ́run jagun, ẹ bá àwọn onífá, ẹ bá wọn jagun. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé wọ́n kọ lẹ́tà ogun sí yín? Torí ẹlòmíì ò ní ẹ bàbá aládò mùsùlùmí ni, ó ti sọnù. Ṣé ìwọ ló sọ mí nù? Ìwọ lọ́lọ́run tí ó dẹjọ́ mi. Ìwọ Ọlọ́run, mo bì ọ́, àtàwọn tí ń wò mí, àtẹ̀mí tí mo dúró tí mò ń sọ̀rọ̀ yìí, ibi tí mo bá ti ń dẹ́sẹ̀ sí ọ nínú ọ̀rọ̀, nínú ṣe, Ọlọ́run bá mi parẹ́, kó wá tẹ́wọ́ gbà wá jọ ń gbèǹdé àlùkì àmọ́ mọ́jà wọ náà o. Ṣùgbọ́n ẹ̀yin àáfàá yìí tí yín pọ̀, Ọlọ́run ní kí wọ́n ṣe tiwọn, kẹ́yìn náà ṣe tiyín. Ọlọ́run ní ẹ má boríṣà wọn, kẹ́ má bàa boríṣà tiyín. Kí wá ló dé tí ẹ bá tètè kọ́ sí àwọn àáfàá yìí tó ń sọ pé àwọn ó jagun? Ìwọ àtàwọn family rẹ lẹ́lọ́ọ́ jagun o. Ó kó family rẹ, ìyá rẹ, bàbá rẹ, àbúrò rẹ, ìrandíran rẹ, ó kó wọn ẹ lọ́mọ jagun ní South West. Kò sí tó jọ ogun. Nǹkan tẹ̀yìn àáfàá sì fẹ́ falẹ̀ sẹ́nu. Ẹ̀sìn tó dáa, ẹ̀sìn tó mọ́, ẹ̀sìn tí ò ń sọ jàgídíjàgan, ẹ̀sìn tí ò ń sa alákatakítí, ẹ̀yin tẹ́ ń practice ẹ̀ láyé òde òní, títorí owó tẹ́ẹ̀rí, olórí burúkú nìyí, ẹ wá ń fẹ́ ba ẹ̀sìn jẹ́. Ṣé by force náà fi máa ń mú yẹn ṣe nǹkan ni? Nigeria is a country of religion tolerance. Ẹ̀sìn tó bá wù kálukú ni ó ṣe. Ẹ ṣe tìtorí pé Ìlọrin jẹ́lu àfà kẹ́lẹ́ àwọn Kírísítẹ́nì kú òun bẹ́ẹ̀, àbí ó sì Kírísítẹ́nì Ìlọrin?
Àwọn lẹ́kúlẹ́jà tó ń bẹ́ ń lọrin, tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ bọ, ẹ fẹ́ kankan, ẹ lé àwọn lẹ́kúlẹ́jà kú òkè sẹ́yìn. Àfa náà lè ra nǹkan lọ́wọ́ wọn ni. Kó mọ̀ dáfẹ́ tí ó ní dá fún, kó mọ̀ dáfẹ́ tí ò bá lè sòtọ́rọ̀. Ẹ wá tì torí àkúnjẹ, tì torí orí burúkú tẹ̀sí ẹ balẹ̀ ayé jẹ́. Ẹ wò, ẹ máa tag ọba Solomon ṣẹ, wọ́n ti bẹ̀rẹ̀ o. Màmá Esabod náà dẹ̀ lè dá sí i. Àwọn àfáà yẹn ti bẹ̀rẹ̀ o. Ṣé dandan ni kẹ́ ẹ mú orí ẹ̀sìn kẹ́ ẹ dákòdò ni? Ṣé dandan ni káwọn ìyá tó ń bọ Ọ̀ṣun jẹ́jẹ́ tiwọn? Ṣé dandan ni ká bá yí ṣe ti yín ni? Mọ́mí Precious, àwọn ìyá ọlọ́sùn wọ́n lọ dí Ọ̀ṣun, wọ́n ń bọ̀ Ọ̀ṣun títí wọn. Ẹ̀yin àfáà ẹ̀ sì tún lọ gbé mọ́tò, ẹ̀ sì ń lé wọn sẹ́yìn náà dáa. Ẹ wá ní pé tó bá kú òun bẹ́ẹ̀ ń lé ọ̀lọ́kọ̀. Definitely, táwọn àfáà bá mọ̀ pọ̀ ju àwọn ìyá ọlọ́sùn lọ́jọ́ náà, wọ́n mọ̀ sọ yá yẹn lóko paná mọ̀ sọ yẹn. Ẹ wá nítorí pé ìlú Ìlọrin èsè ilẹ̀ Yorùbá, tá ń sọ fún yín pẹ̀lú Ìlọrin sọ Yorùbá.
Pẹ̀lú àwọn oníjìbìtì kan.
Ó ní àfáà àti àfáà tó máa ń sọ ìtàn yẹn, ṣé bàbá Mọ́ríkàsì, ṣé nǹkan tí wọ́n sọ nìyẹn? Wọ́n ní Tápà kò lè claim Ìlọrin, Fúlàní kò lè claim Ìlọrin tán, Yorùbá kò lè claim Ìlọrin tán. Ṣé Ìlọrin, ṣé kínní ni wọ́n ń sọ ń bẹ̀ ni? Ṣé èdè Fúlàní ni wọ́n ń sọ ńlọrin ni? Àlórí ẹlòmíì ti dàrú. Ẹ níṣẹ́ gan ni. Tẹ́ ẹ bá níṣẹ́, ẹ wá gbé Alukuran, ìwé mímọ́, ìwé Ọlọ́run, ìwé tá a fi ń ṣàdúà, ìwé tó yẹ káàkà kó tọ́ wa sọ́nà, ẹ wá gbé lọ síbi odò. Ẹ̀yin wá ní ẹ àwọn ọlọ́sùn lẹ bá débi o. Ẹni tó bá ti wá síbi odò, wípé nǹkan tẹ́ wá ṣe ni pé wá ṣépè sódò. Ẹni tó bá ti wá bí odò, kí tó bá ti jáde ńbẹ̀ báyìí, kéjò sa ọmọlàkejì rẹ. Ẹni tó bá ti kúrò, tó jáde kúrò ní odò, kí mọ́tò pa. Ẹ wá lẹ́sà nǹkan sí odò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tábà tètè kọ́ṣẹ́ òun ẹni àmọ̀dá sí i. Tírú odò yẹn bá gba Ìbàdàn kọjá, èmi tí mo sì ní farmer, tí mo lágbẹ̀ nínú family mi, tó bá jẹ́ oko rẹ̀ ní odò yẹn gbà kọjá, ṣé nǹkan tẹ́ ẹ ti lẹ odò lè pè, tẹ́ ẹ ti lẹ odò láta, ṣé kí bàbá tèmi tí ń ṣe àgbẹ̀, ṣé kó kú ni àbí ó ní dáa fún yín ni? Ẹ̀ẹ́dẹ̀ rọ́nà. Ẹ wá ní nǹkan táwọn bàbá yín kó pamọ́ tán fi ń jagun. Sẹ́nu kúrà náà ti rí nǹkan tán fi ń jagun? Sẹ́nu kúrà náà ti rí tán fi ń ba ayé èèyàn jẹ́? Sẹ́nu kúrà náà ti rí nǹkan tí wọ́n ó sàsọmọ làkejì tí ó sì kù? Sàsímì, sàsímì, ó lè jáde sí gbangba pé ẹ mùsùlùmí ni mí o, inú ẹ̀sìn Islam mo ti rí i pé kí n sàsọmọ ìkókú o. Ẹ̀yin àfáì náà lẹ̀ ń jóṣẹ́, ẹ̀yin àfáì náà lẹ̀ ń ra nǹkan lọ́wọ́ lẹ́kùlẹ́ja, ẹ̀yin àfáì náà lẹ̀ ń ṣiṣẹ́ fọmọ yahoo. Ẹran ọdún tó lọ, ẹran ọdún tó lọ tán yìí, oríṣiríṣi àfáà ló jẹ́ kọ́mọ yahoo ló rẹ ẹran ọdún fún un. Ṣé àràmù ni kí ọmọ yahoo ra ẹran ọdún fún àbálàálì? A sì ń tanra wa, who is fooling who? Ìdẹ́mi wá ṣe fídíò fún ni wípé ẹ jẹ́ kó rí wa lọ pé o, nílẹ̀ Yorùbá, àwọn òfin ogun o, àtógun ẹ̀sìn, àtógun ìlú sílùú, àwọn òfógun o. Ìwọ olórí burúkú tó fẹ́ jagun náà ní kó o kó family rẹ kẹ́ ẹ lọ wábi bóyá àwọn ẹbọra inú igi àbáǹjẹ̀nù lẹ́lọ́ bá jà. Ṣé ta lọ́lọ́run sọ fún ọ pé òun fẹ́ jagun? Ṣé ta lọ́lọ́run kọ lẹ́tà sí ọ pé òun fẹ́ jagun? Ẹ gbọ́ nǹkan tó lórí burúkú yẹn sọ nísìn, ó fẹ́ bá àwọn aláwo ja ogun. Ṣé wọ́n kọ lẹ́tà sí ọ? Àwọn ẹni ẹlẹ́ni tó ń sin ẹ̀sìn tí wọ́n jẹ́jẹ́, àárín ìwọ àtọ́lọ́run bò ló ṣe rí? Topic tẹ́lẹ̀ treat pọ̀ lórí social media. TikTok wà ń bẹ̀ táwọn àáfà, àwọn àáfà kéékèèké tán ṣẹ̀ṣẹ̀ dé, tí wọ́n ń sọ ìsọkúsọ pé kinní kan ló jó papọ̀ pẹ̀lú tíra kan, tó bá ti kà sí yóò di nǹkan kan. Àwọn yẹn ló yẹ kẹ́ ẹ wá ṣe program fún, kẹ́ ẹ caution béèyàn ṣe lè wẹ jánábà. Ẹlòmíì ò mọ̀. Àwọn yẹn ló yẹ kẹ́ ẹ caution. Ẹlòmíì ò mọ̀ yìí pé téèyàn bá fẹ́ gbé àlùkùrá yẹn gbọ́dọ̀ ṣàlùwàlá. Ẹ worú àáfà tó lọ síbi odò yẹn, bá àáfà yẹn ṣe ní mọ́tò, ẹ dédi odò náà, wọ́n fẹ́ fún yín lálùkùrá, ẹ sì gba àlùkùrá yẹn, fi àlùkùrá yẹn fi ń nura. Ẹni wípé odò yìí ẹ wá bàjẹ́ fáwọn Ọ̀yọ́ ọlọ́sùn ni o, wípé òjò tó ń rọ̀, wípé kò fún yín ní yọ̀ǹda láti ba odò yẹn jẹ́. Ṣe bí tọ́lọ́run ló sọ pé ó lọ ṣe ń bẹ̀? Tó bá jẹ́ pé Ọlọ́run fi ọwọ́ sí pé kẹ́ ẹ mọ́ fara ní àwọn ìyá yẹn, òjò ní rọ̀ tẹ́ fi ṣe ń tẹ́ ṣe. Tó bá jẹ́ wípé tòótọ́ làṣẹ ń bẹ lẹ́nu yín, ẹ̀yin ò ṣe sọ fójó ǹjọ́ náà yìí pé òjò yìí o, A fẹ́ wá ṣe nǹkan sí odò yìí o. Tó bá jẹ́ pé tọ́lọ́run la wá ṣe ń bí ìwọ òjò yìí dá o, ẹ wá ń ṣàbòsí, ẹ̀ ń sojú ayé, kò ní dáa fẹ́ẹ̀ tí ó ní dáa fún. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ lórí media, tẹ́ẹ̀bà tètè kọ́ṣẹ́ àwọn àfáì, wọ́n ń dógun lẹ̀ bọ̀ díẹ̀díẹ̀ lélẹ́yìí o. Wọ́n ń da ogun lẹ̀, ìyẹn làwọn ò sì fẹ́. Àní ní South West, àfi ogun ṣé dandan ni? Àti Yíbò àtàwùsá àbá kankan jà. South West yìí, ẹ tún wá fẹ́ mọ́ bára yín jà, ìyẹn làwọn ò fẹ́. Àti pé a fẹ́ bá Yíbò jà, àti pé Haúsá, àti pé kí Yorùbá tún dojú kọra wọn ká mọ́ bára wọn jà, àfẹ́ kankan. Tó bá fẹ́ jagun, kó family rẹ, ẹ wọnú gbó lọ, kẹ́ ẹ lọ́mọ báwọn àjẹnù já, ẹ lọ́mọ bọ́rọ̀ jìjà. Olórí burúkú, ṣé ta lọ́lọ́ ní ìsìn bọ̀ sọ̀rọ̀ ogun tó sọ fún ọ pé òun fẹ́ jà? Àló ń sọ fún yín wípé kẹ́ ẹ má fi ara ni àwọn ìyá ọlọ́sùn mọ́ kankankan, yín ṣe wá pọ̀. So ẹ̀yin tí bàbá aládò, ẹ̀sìn Islam ẹ̀sìn àlàáfíà ni o, ẹ̀sìn tó rọrùn láti ṣe, ẹ̀sìn tó ní mímọ́ nínú téèyàn ó máa ṣe, tó jẹ́ wípé ìwọ́gán mọ̀ yìí pé àlàáfíà dé sínú ayé ẹ̀, ìrọ̀rùn dé. Gbogbo ohun táwọn àáfàá yẹn ń ṣe tí wọ́n ń fagídí wọ̀ọ̀yàn, Ọlọ́run kọ́ ló rán wọn o. Ọlọ́run kọ́ ló ní pé kí àáfàá lọ sọ pé tó o bá ti ṣẹ̀sìn mi, èjò pọ̀, ó jáde, ó kò sẹ́nu tírélà. Àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti babaláwo, àti wọnú ara wa, àti fi ọmọ ara wa. Àwọn bàbá tó bí ẹ̀yìn gan, ewé wọn fi tọ́ yín dàgbà. Sóyè ò wá yé yín mọ́ ni? Ṣé ẹ gbọ́n jọ Ọlọ́run lọ ni àbẹ́ ní mímọ̀ jọ Ọlọ́run lọ? Ẹ ó ṣe bí Ọlọ́run rẹ pé kí ló dé tí Ọlọ́run tí ò sí ẹ̀sìn lẹ́yọ kan? Só wá burú jù ni? Àwọn ẹ̀sìn kan ló ti dé kí Kìrìsìtẹ́nì tó dé, àwọn ẹ̀sìn kan ló ti dé kẹ́sìn mùsùlùmí tó dé. Ṣé Ọlọ́run ò wá gbọ́n tó ọ ní òfin ṣẹ̀sìn rẹ̀ lẹ́yọ kan ni? Ẹ jẹ́ sẹ́rí padà ń bì wá láabi. Ẹ̀yin tí baba aládò, ẹ̀sìn Islam ẹ̀sìn rọrùn ni o, ẹ̀sìn tó jẹ́ pé tó bá wọnú ẹ̀, inú ẹ̀ ó dùn, wàrà láàfíà. Ṣùgbọ́n the way bá a ṣe ń present ẹ̀sìn yẹn fáwọn èèyàn, ó ti ń jọta lákatakítí. Ẹ má ya wèrè, ẹ má bà sí Ọlọ́run jẹ́, ẹ tí ẹ lè rí sí Ọlọ́run bàjẹ́. Àwọn bàbá bàbá tán jìyà ẹ̀sìn, ẹ má bà sẹ́ wọn jẹ́ náà. Ọlọ́run ló rán yín pé ká ẹ lọ bodò jẹ, wípé téèyàn bá ti jáde bẹ́ẹ̀ kéjò sápa, téèyàn bá ti jáde bẹ́ẹ̀ kí mọ́tò pa, kí lẹ fẹ́ gbà ń bẹ́ẹ̀? The way bẹ́ẹ̀ ṣe ń present ẹ̀sìn yẹn fáwọn èèyàn, ẹ ti fẹ́ mọ fàyè ní àwọn èèyàn lára. Sọ́lọ́ ń fàyè ní wá lára ni. Kí ló dé tọ́lọ̀ ò ṣẹ̀sìn yẹn lẹ́yọ kan? Ó ṣe bí ọ̀rọ̀ yín ò rọrùn, ó rọrùn fọlọ́run náà. Bọ́ Ọlọ́run mọ̀ yìí pé people with different opinion. Ìtẹ̀mí like, wọ́n lè mọ̀ like, ó mẹ́sìn yẹn ó ṣe ní pípọ̀. Ẹ jẹ́ sọ́ra kẹ́ ẹ mọ́ kẹ́ Ọlọ́run mọ̀ ní járí ìbínú Ọlọ́run. Àwọn òfógun o. Islam is religion of peace, but the way those people tí wọ́n ní mọ̀ tán ṣe ń present ẹ̀ ló jẹ́ káwọn èèyàn ẹ mọ̀ dá wọn lóhùn. Àfi ogun o. Àti babaláwo àti Christian àti mùsùlùmí, ọmọ ìyá ni wá o. Àjọ wà papọ̀ gidi ni o. Ẹ má ríro. Ẹni káwọn àfáà yẹn jáde kán wá máa ṣépè sí páwọn ò lóṣẹ́, ẹni kí wọ́n máa ṣépè sí páwọn ò gbé apẹ́ kaná, ẹni kí wọ́n máa ṣépè sí páwọn ò gún ewé papọ̀, ẹni kí wọ́n ṣépè sí pé lẹ́kúlẹ́já tí ń bẹ́ẹ̀ lọrin kò ń ṣe àfáàní iná bẹ́ẹ̀ jù, kó mọ̀ dá fẹ́ tí ó bá ní dáa fún ẹ. Bẹ̀sìn Islam jẹ́, Ọlọ́run ó bí yín.